Daddy mi láwọn ti ń travel pé kí n gbà sọ wá.
Kó o gbà sọ wá.
Bẹ́ẹ̀ni sà.
Aṣọ.
Aṣọ, aṣọ sà.
Aṣọ ẹ́?
Aṣọ.
Oh, aṣọ. Aṣọ ló pè lásọ. Ok, oníṣu. Oníṣu. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Ó jẹ́ sí àwọn pé aṣọ aṣọ báwo?
Kí ló pa ká sọ?
Àbí àsọ́ọ̀sì. Pẹ̀lẹ́. Sọ pé iṣu. Ó ní iṣu. Sọ pé sísun. Ó méje ìgbìmọ̀ mi wá, má bínú. Ó méje bẹnu jẹ́. Ẹ yà ó. Ta ló gba aṣọ ẹ̀ o? Ta ló gba aṣọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí?
Brother Sisi ni sà.
Sísì ta. Ṣé mo rí mi fún láì gbígbà ká? Fún láṣọ kí n continue service.
Daddy mi ní gbà sọ wá pé àwọn ń travel, ẹ bá mi bọ́ bọ́ bọ́.
Ṣé bá ti jọ sọ tẹ́lẹ̀ pé 12 ni màá fún wọn padà?
Ẹ daddy mi láwọn ń lọ lónìí náà. Ah.
Ibo ló gbàṣọ ẹ̀ sí? Gbàṣọ ẹ̀ fún kó gbàṣọ lọ. Aṣọ ẹ̀ ló wọ̀.
Aṣọ ẹ̀ lélẹ̀.
Aṣọ tó aṣọ ẹ̀ gbé fún nǹkan ẹ̀. Fún nǹkan ẹ̀.
Gbẹ̀yàmú ni mo wà dájú.
Mo fẹ́ fún
Kí ló kọ́ wa gbẹ́rẹ́ fún wa?
Fún.
Fún ṣe ìjáde.
Ẹlòmíì torí pé ó fẹ́ bẹ́gbẹ́ pé ṣá, pé ó fẹ́ bá ẹgbẹ́ pé á jẹ̀ máa jẹ gbèsè. Ìmọ̀ tó ràn yín ní jàlá bí àbí jàlá fún láṣọ ẹ̀ láṣọ ẹ̀ pẹ̀lú Ọlọ́run kó wà pẹ̀lú ẹ̀ ọmọ. Praise God. Bó ṣe máa rí náà nìyẹn. Ó fẹ́ bá ẹgbẹ́ pé òun torí ẹ̀ ó lọ jẹ gbèsè. Ẹ jẹ́ gbàgbàgbà gbé ìwé orin ẹja wọlé. Wọ́n àti wàá ṣe sáfìsì ẹ̀ lẹ́nu nìyẹn. Ọlọ́run àgbọ̀kàn yín là. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin akọrin. Happy Sunday o.
Same to you, sir.
Happy Sunday o.
Same to you, sir.
Wọ́n nìkan lẹ́gbẹ̀ẹ́ kò sọ fún yín pé èmi mo láṣọ tí mo wọ̀.
Èmi mo láṣọ tí mo wọ̀.
Na me get am.
Túwọ̀ ẹlòmíì kò sọ fún yín pé mi ò ní rìn hòhò.
Mi ò ní rìn hòhò.
Praise God. Lórúkọ Jésù, àtàwa àti ìwọ náà, a ní rìn hòhò. Ẹ jẹ́ á gbé ìmú wa wọlé. A mi níyẹ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n máa ń bá ìsìn lọ. Tí a bá ti ń ṣe ìsìn yẹn, wọn ò mọ̀ pé èmi náà máa ń join wọn láti wo ìsìn wa tá a máa ń ṣe. Mo ń gbádùn yín, mo ń gbààwẹ̀ àtàdúrà fún yín. Mi ò gbowó lọ́wọ́ yín kí n tó gbààwẹ̀ fún yín. Olúwa ló fi rán mi. Tó ti yẹ báyìí. Ní 2023, màá máa ríran sí yín. Yes. So ní báyìí, ẹ jẹ́ á wọlé. Ó yá o.
Amen.
Amen. Ṣé o ti tún èyí mẹ́ tó ti tún kẹ́ o ti kà dáadáa?
Ah, Daddy, I know.
Mi ò fẹ́ gbọ́ pé iṣu kan ní lápẹtẹ o.
Ó fẹ́ lọ dáná ni.
Amen.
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 Èwo lè yí, èwo lè yí, èyí mẹ́, ó èmẹ́, ó lè yí mẹ́. Ṣé wáyé wà ń bẹ̀ ni? Ìwé èyí, èyí mẹ́.
Open your Bible to hymn 457.
157. Ẹ tó kẹ́ fi ayọ̀ sójú yín. Ó yá o.
457.
Kí ló wà ń bẹ̀ o?
Bíbélì mímọ́ tọ̀run.
Ah, adúpẹ́ o. Eré ẹ̀. Ó ti ṣe rìhásà ẹ̀ka.
You know that I dey call am one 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 one, man no go do mistake.
God bless you. That's what I want you people to advance. That's what I'm talking about. Táwọn kìíní náà bá kọ hymn, àwọn Igbo, àwọn náà bá wọn kà á. Chukwuemeka ń bùrọ̀ sí bíbí. Bíbí rẹ̀ ò jẹ́ fọwọ́ rà. Ta ló sọ bíbí rí àbí kan? Mo ní kó yọ fìlà kúrò tí yóò tún ju ẹ̀ lọ Lai Muhammed. Ó yá jẹjá wọlé.
All right, so I'm going to hand over the hymn to bro.
Ta ló fẹ́ fún?
I dey look them me.
Ó yá, fún Joelle. Joelle. Pẹ̀lẹ́. God bless you. Orí ẹ pé God bless you. Ah, àmì jákẹ́tì ẹ̀ dọ̀tí lẹ́yìn o. Ókè wọn ló yí. Pẹ̀lẹ́ Joelle. Ó yá o. God bless you.
Amen.
Amen.
Yeah, Bíbélì mímọ́ tọ̀run. Nyá nyá nyá.
No, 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 no. Ó ń jọ bí àrífín sí Ọlọ́run ẹlẹ́dàá ẹ̀wọ̀n yányányányányá. La la má sọ pé nya bí ẹ̀wọ̀n sọ Ọlọ́run pé nya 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 ó ṣe dá wa nya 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 nya. So má ti nya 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 sọlọ. Yeah, that's it. That's you know mo mọ tí mo ń sọ now, that's it náà pé táwọn pé tí àgbàlagbà tí ọmọdé bá fẹ́ sọ bí àgbà bí wọ́n sọ pé nya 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 ẹ̀rí mọ́ yẹn sọ̀rọ̀ nya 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 nya. So that's right. It's in the Bible, mo lè ṣí fún ẹ. Ó kíyèsí Símọ́nì sọ pé yányányányá máa ṣí fún ẹ. Ìgbà tí àkùkọ yẹn ké lẹ́ẹ̀mẹ́ta tí Símọ́nì ò dáhùn, ó ń sọ wípé kúkúrú òkú yányányányá.
Ó tí what do you know? Lẹ́jà wọlé.
Ọmọ ẹ̀ ń tàjàre.
Má sọ pé jàre, mi ò ń ṣẹgbẹ́ ẹ lẹ́mú ẹ̀wọ̀n ẹ̀ ń tajà mi wẹ̀ tó ní lẹ́mú ẹ̀wọ̀n ẹ̀ ń tajà.
La la la.
Mo ń bá wí lọ́wọ́, jẹ́ ń bá wí tán, jẹ́ kó rí ẹgbẹ́ àkílódé, jẹ́ ń parí gbà kọ́ sílẹ̀ náà.
The cock crowed three times.
Yes, and because, okay, no, ìgbà tí àkùkọ kọ, no, please, please, stop it, please. Ìgbà tí àkùkọ kọ, So down, go down now, because ó sọ fún mi tó kókóró kó òun dá lóhùn níbi tó jókòó sí pé ìní kan mi ní dáhùn yányányányá ní Pétérù ń sọ sákòókò yẹn.
Okay, sir.
Read it, bá mi ṣí wàá rí yányányá tó ní Bible concordance ni àwọn tá à ń sọ.
We don hear.
Ó yẹ ẹja wọlé o, máa ṣe máa ó yá máa lè ju sọ ẹ pé mi ò gbọ́dọ̀, mi ò wọ̀ ilé tí nìyẹn. Máa rí pé ṣe ẹ máa rí mi fi ẹ̀rín ṣe high five. Ó yá, ẹja ṣe.
La la la.
Ẹ dayọ̀ sójú yín.
Bíbélì mímọ́ tọ̀run.
Bíbélì mímọ́ tọ̀run, ọwọ́ ìtura tèmi. Wọ́n ti wí bí mo ti rí. Wọ́n ti sọ bí mo ti wà. Wọ́n kọ́ mi bí mo ti lọ. Wọ́n fi fẹ́ Olúwa. Wọ́n ló ti tọ́ ẹsẹ̀ mi. Wọ́n ló jàre àtẹ̀bí. Wọ́n ní màá wà nínú wa aláàyè. Wọ́n kọ́ mi nípa gbàgbọ́ pé a lè ṣẹ́gun ikú.
Wọ́n
Padà sí verse 1 yẹn. Padà sí one yẹn. Orí ẹ̀ pé thank you, Lord. Thank you, Lord.
Bíbélì mímọ́ tọ̀run, ọwọ́ ìtura tèmi. Wọ́n ti wí bí mo ti rí. Wọ́n ti sọ bí mo ti wà.
Ẹ má dánwò.